Bẹ́ẹ̀ni ẹ ṣe dé ku bóyá kú ṣòyẹn ku jọ́ 4 àbí ìrànkan kan ní à àlàyé ó dà pé máa dáwó ṣó padà fún wa. À kí ló dé? Wọ́n lọ́mọ Òṣùpá ní orúkọ tágẹ́ ọ̀gá ńlá tù, orúkọ Sáfẹ́jọ́ ti kọjá yẹn lọ́wọ́ ta wà yẹn. Ṣe ògbà yẹn mo sọ pé ìgbà kan tó ń wúlò ńgbà yẹn náà là ń sọ ń pa ẹ̀. Táìmù tó ga ńlá tù wúlò, Sáfẹ́jọ́ ti jẹ lọ́wọ́ yìí. Lọ́dọ̀ tèmi, èmi ò lè pe Sáfẹ́jọ́ lọ́gàá ńlá tù. Tí bá lọ ṣọ́hun máa mọ̀ mi ì lè pè wọ́n lọ́gàá ńlá tù. Ẹ tó wà ní Mushin sí báyìí, tó bá lóun jẹ́, for example, gẹ́gẹ́ bèrè tẹ bèrè òkè wa òun gbé Mushin wọn ní à ọmọ Òṣùpá ni mí o, ẹ olúfimọ second three, ah, o ò lè jẹ́ lọ. Orúkọ mi ni Fatai Ìṣọ̀lá, tọ́pọ̀lọpọ̀ yẹn mọ̀ sí Jámbélé Ẹ̀màdélé tó sùn bí wà pẹ̀lẹ́ borí adẹ́tù, orúkọ yà pagun. Mo ní àǹfààní àti kàwé. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ní ìlú Ìlérò, so lábẹ́ ọba wa Olókoló ní Gìsàká Wàsíù, lọ́n jẹ́ kárí bàbá pẹ́. Mo lọ iléèwé àkọ́bẹ̀rẹ̀ ní Ìbàdàn, mo ti ka iléèwé mi, so ká tó bọ́ sí sígboro. Iṣẹ́ orin kíkọ́ lọ́dọ̀ tèmi ń bí, mi ò bá orin nílé, ẹ̀bùn ni. Bóyá jẹ́bùn wípé a ní àwọn aṣíwájú wa tó wà ní nígbà yẹn, so ìrìn àjò mi yẹn gbé mi lọ síbi gbogbo eléré nígbà yẹn. So wọ́n á tẹ̀lé àwọn ẹ̀gbọ́n wa kan tó yẹ kí wọ́n ṣe gbogbo eléré, so tó bá ti jáde, èmi náà máa sábà lò gẹ́gẹ́ bí ọmọdé tó jáfáfá. So a máa ṣe ọ̀yà gba mic kí bàbá ìyá Síkírà, bàbá Síkírà. So gbogbo bẹ̀ẹ̀bẹ̀ tí orin ti wọlé sí mi lára nìyẹn. Anyway, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, tábà lẹ́fẹ̀ẹ́ máa kà, mo ti bẹ̀rẹ̀ kí Barrister tó kú, kí Alhaji wa Dr. Sikiru Ayinde Barrister kan tó kú ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì mi. Láǹfààní àti ṣe rẹ́kọ̀dù, táìmù tí mo ṣe rẹ́kọ̀dù mi, 2006 to 2007 ni mo ṣe internet experience nígbà yẹn. So ìgbà yẹn mo dẹ̀ bí agbára ṣe mọ àti promoter tó gbé mi náà ló rìn dé. So àtìgbà yẹn náà a tún continue àti ṣe many record dáadáa. Mo ṣe Nigeria economy, mo ṣe ìbùwà pẹ̀lẹ́ borí adẹ́tù, àtúbọ̀ sórí pop stuff nígbà yẹn a ṣe. So mo ti ṣe àwọn record dáadáa. Ẹ ṣe gan, inú mi dùn fún béèrè tẹ́ béèrè yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n máa ń ṣìgbé síra wọn. Ẹlòmíì máa rò pé jábélé bóyá nǹkan tó kéré náà máa pè ní jábélé, kò ṣe nǹkan tó kéré. Tẹ́ bá gbọ́rin bàbá wa Ebenezer Obey ńgbà yẹn, wọ́n ní kóńkó jábélé, oníkálukú ló ń ṣe tiẹ̀. So ibi torúkọ yẹn ti wá nìyẹn. So ní nǹkan tí mo fẹ́ sọ nípa orúkọ kóńkó jábélé, oníkálukú ló ń ṣe tiẹ̀, kò ṣe nǹkan tó kéré ló ń pè ní jábélé. Yorùbá wọn ní orúkọ ń ro ní o àpèjà ń yẹ̀yàn, orúkọ máa ń ro ní o àpèjà ń yẹ̀yàn. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, ṣe rí pé ẹ̀yìn ẹbí ìdùnnú ẹbí yẹn, nígbà táwa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kò rí lè kò sí nínú kárí àṣẹ wa ń gbà yẹn. So ó kàn wá lójijì ni. So táìmù tó dẹ̀ wá náà, akọ̀rin pọ̀ gba àwọn yẹn wọ́n tájọ́ ń try hustle yẹn, ọ̀pọ̀lọpọ̀ náà lọ jọ́ yẹn bí kìíní, jọ́ yẹn bí kejì, jọ́ yẹn bí kẹta. Àwọn wá wò pé ṣé táwọn náà bá tún ní gbogbo àná fẹ́ lọ jọ́ yẹn bí irú èmi yìí, ẹbí òun fẹ́ lọ jọ́ yẹn, mi ò ní bàbá lágboolé òun má sọ ọmọ àlè ni mí o, bóyá tẹ bá dẹ̀ rí bàbá fún mi, mi lè sọ, but èmi mi ò ní bàbá torí iṣẹ́ tí mo gbé dání ó dá mi lójú. So mo dẹ̀ máa sọ fáwọn tó jẹ́ tajọ jẹ́ colleague náà nu orin pé àwọn tó fọ́ọ̀mù ẹbí àwọn náà ní wọ́n gbé wá sọ́jà ni. So bọ́n ṣe gbé wá sọ́jà yẹn, ayé tẹ́wọ́ gbà.
Ẹlòmíì nu wa tún ní nǹkan míì tó lè gbé wá sórí sọ́jà tó tún máa gbà lọ́wọ́ ẹ̀, but kò sẹ́ni tó fẹ́ ronú nǹkan míì mọ́. So dé pé máa try láti sọ fáwọn ìtàbájọ ń sọ̀rọ̀ pé, "Ah, why ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, even age yín ti kọjá orúkọ tẹ̀ ń jẹ́ yìí, ṣé ẹ lè ṣe nǹkan kan ni? Ayé máa gbà á, ẹ má wò pé bóyá torí inú ọjà, inú ayé, inú ọjà ayé la wà, òǹkàlùkù ń gbé ọjà ẹ̀ wá sí market láti wá tà. Tó bá gbé wá, ó lè sọ pé ó fẹ́ tà iye kan, ayé lè sọ pé báyìí làwọn máa rà ta fún wọn díẹ̀ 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 díẹ̀. Báwọn tá à ń wò tá à ń join ẹgbẹ́ wọn bọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn, but àwọn èèyàn wà already láti ṣe. So bí àrùn yẹn ṣe jẹ́ nìyẹn. Mi ò sí nínú ẹbí kankan for now, mi ò sí nínú ẹbí kankan. So Olúọmọ ńlá one. Ẹ ṣeun béèrè tí ẹ béèrè lọ́wọ́ mi, torí ní ẹ̀ máa fa àríyànjiyàn láàrin ọ̀pọ̀lọpọ̀ onílù àti olórin. Mo sọ wọn kan pé iṣẹ́ tí èèyàn bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ béèrè ìmọ̀ nípa ẹ̀, ó dẹ̀ gbọ́dọ̀ ṣàwárí ara ẹ̀, toríjọ́ tí competition tó jẹ́ bí ìfigagbága bá wáyé. Ṣe rí nípa ìlù àti orin, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ibi tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, mi ò bá orin nílé, but a béèrè lọ́wọ́ àwọn tó jẹ́ àwọn bàbá wa, kọ́lọ́run bá wa ṣàánú àwọn tó ti lọ, kọ́lọ́run tó wá ṣàánú àwọn tó wà ní láyé. Màá kọ́kọ́ júbà lọ́wọ́ àwọn àyàngalú tó ti kọ́ lùlù, bàbá wa onílù ọ̀là tó lù fún Àyìnlá Ọmọwúrà, kọ́lọ́run bá wa kẹ́ wọn. Mo tún kí àwọn olùpẹ̀rí ògo ìlú, Eléégún Akeem àtàwọn gbogbo àwọn tí mi lè dárúkọ. Ṣe rí ìlù, ìlù ní bàbá àbígbẹ̀yìn lórin jẹ́. So bí ìlú ṣe jẹ́ bàbá, èèyàn ni wọ́n nígbà wáṣẹ̀ gẹ́gẹ́ bá ṣe béèrè. So bọ̀ wọ́n bímọ tó pọ̀, òṣìṣẹ́ wọn gan, wọn ò rí jájẹ, wọ́n máa láì náà lọ sóde kan tọrọ owó kan ṣe lù, but kò síyìn inú ẹ̀. Wọ́n wá ń sùn, wọ́n lálàá, wọ́n bá gbọ́kọ̀ alátọ̀hún ńlá náà níyàwó òun náà ńlá. Wọ́n ní kán lọ bímọ, pé tán bá bímọ kan sí, ọmọ yẹn ló máa gbé ògo ìlú yẹn ga, but kán má sọ lórúkọ méjì, orin ni kí kán sọ o. So orúkọ tí wọ́n sọ àbígbẹ̀yìn, òun ló ń jẹ́ orin. Níbi tó orin ti wá jẹ́ ọ̀gá fáwọn èlùbọ́ orin, òun láláṣẹ nínú iléeṣẹ́ bàbá ẹ̀, torí òun làbígbẹ̀yìn, òun ló dẹ̀ gbógo ìdílé yẹn ga. Torí nígbà yẹn ìlú ò lè dáròde kó pawó, wọ́n máa pawó níbọ̀, kò kí ń sí yìn bọ̀. Ìgbà tó rí dé, ó wá gbé ògo ìdílé yẹn, ó gbé ga. So àtìgbà yẹn lórin ti jẹ́ ọ̀gá fún ìlú, bọ̀ nínú ìwà, nínú ìtàn, ìlú ní bàbá orin. Ṣe rí ìjà lágbolé fújì, àdúpẹ́ fọlọ́run. Mo ní mo ti bẹ̀rẹ̀ kí Barrister tó kú, so mo lè sọ díẹ̀ nípa ẹ̀. Gbogbo àtà bẹ̀rẹ̀ ń gbà yẹn lóòótọ́, kò sí tó bá fẹ́ kọ orin tí promoter bá fẹ́ gbé ẹ, wọ́n á kọ́kọ́ wò pé ṣò dáńtọ́, ṣò lè fèsì ẹ̀. Mo rántí gbà yẹn tí mo ní mo ṣe album tí mo ṣe, a ṣe bí pẹ̀tù síjà ni, a sọ̀rọ̀ nípa ìjà ìgbà tó gba ìjà yẹn wáyé ńgbà yẹn gan láàrin àwọn bàbá, àwọn tó jẹ́ gbogbo àwọn ẹ̀gbọ́n wa, bàbá wa ńgbà yẹn tí gbogbo ẹ̀ strong. So èmi dẹ̀ ní níbi tẹ́mi ti wá, àwọn olórin pọ̀ ńbẹ̀, wọn kálukú náà ní táwọn kálukú dúró ní àyè ara ẹ̀. So wọ́n á ní show kan ní ìgbà yẹn ní Ìtìrẹ́, mo lọ play fáwọn ológun kan bẹ́ẹ̀. So ibi tí mo ti fẹ́ máa ṣeré yẹn, olórin kan wá kí mi. Gbàtọ́ olórin yẹn wá kí mi, wọ́n ní, "Ah, àwa olórin tàbá ti ríra wa, ẹ jẹ́ káyọ̀ mọ́ra wa, ká pọ́nra wa lé, torí ọ̀rọ̀ kékeré kan máa ń wà o, jábélé fata ètò yẹ ká máa ń bára wa sọ." Inú ẹni yẹn dùn, mo kàn change ẹni, mo ní àwa olórin tàbá máa múra, ẹja múra kó wà pa, èwo làbọ̀ràn kágò méjì sọ́wọ́.
Ìmúra wèrè ṣóun ṣàmọ́ ó kà yẹn sí tábà máa lẹ́rù kó tún jẹ́rù tó wà pa èwo làbọ̀rùn lágo 2 tó tún jágò padà ṣẹ́rí nígbà yẹn ní ṣó yẹn, àwọn ìyàwó ni wọ́n dùn. Ah, yà ẹ̀hẹ́n, nǹkan tó ń fẹ́ gbọ́ lélẹ́yìí, kíní kan kíní kan, ah, nǹkan tó fẹ́ gbọ́. So mo kàn bẹ̀rẹ̀ sí continue láti máa ṣe nǹkan yẹn lọ. Mo kàn ti tẹnu borí ni mo ní ìwọ tán mọ̀ ẹ́ o, wọn ò tí mọ̀ ẹ́ o, wọn ò tí mọ̀ ẹ́ o, náà ń lo gọ́gù, ó tún lọ ń fìgò ṣakọ́. Pàṣọ tán ti mọ̀ ló máa ń fìgò ṣakọ́, òṣùpá tán ti mọ̀ ló máa ń fìgò dẹmọ. Ọ̀rẹ́ yọ gọ́gù ẹ̀kan lè mọ̀ pé wọ́n ni kó má lọ dàbí ọ̀rẹ́ mi nǹkan àná o tó fẹ́ wọlé ní fújì ṣe ń bá lọ́jọ́ sí ìgbájú ìgbámúná fi dá padà jábélé ìṣọlá. Ṣé wọ́n pé gbogbo ìgbà yẹn inú mi ń dùn pé mò ń sọ̀rọ̀, àwọn èèyàn tí ń fẹ́ràn iṣẹ́ yẹn pé ah, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ pé olórin èébú la máa fi dìde, nǹkan táwọn èèyàn fẹ́ máa gbọ́ngbà yẹn nìyẹn. Dẹ́bàdẹ́ rántí gbogbo bí kọrin yẹn, ó lẹ́ni tí mò ń direct ọ̀rọ̀ yẹn sí. So ẹni yẹn tí mò ń direct sí, ó lè má gbọ́ o, but níbi tí mo ti ń lò, mò ń gbà yín bọ́n bí tó ti fẹ́ là mí mọ́lẹ̀ àti gbà yẹn, mo ní ah, ó dà pé time tí orin yẹn wúlò láti kọ́, time tí ó wúlò tó bá kọ orin èébú, ayé máa kàn ṣe yín mú sí ẹni. Níbi tó ti là mí mọ́lẹ̀, mo tún léré lábẹ́òkúta, ibẹ̀ yẹn ìsọlọ afẹ́lọ́ ṣeré fáwọn ọ̀dọ́kù kan bẹ̀. So tẹ́ bá wo time ìgbà yẹn, Arábàmbí ló wà ń ta, Arábàmbí, Arábàmbí ní Arábàmbí lọ́tún. So ẹlòmíì ò really mọ àwọn olórin yẹn o, but ó ṣáà ti gbọ́ pé Arábàmbí, òun náà ti jọ́ Arábàmbí. Ìfún ẹ̀ tó yẹ pé ìdílé Ṣàngó ni, ó ti mọ̀ pé Arábàmbí yẹn báyìí, ó ti kó Arábàmbí jẹ. So àwọn yẹn wá ti sanwó iṣẹ́. Ṣé mo to me, mo ti gba Abẹ́òkúta yẹn sẹ́ máa lọ dábẹ̀ yẹn rúṣẹ́, máa tún ju lámbà fún wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ ṣe dé ku bóyá kú ṣòyẹn ku jọ́ 4 àbí nǹkan kan ní à àlàyé ó dà pé máa dáwó ṣó padà fún wa. À, kí ló dé? À, wọ́n lọ́mọ Òṣùpá ni. À, bẹ́ẹ̀ ni ẹ sọ fún mi first governor, wọ́n lọ́mọ Òṣùpá ni. Ọmọ Òṣùpá bá wo? À, kí ni mo ṣe mí ọmọ Òṣùpá? Ẹ mọ̀ ìgbà yẹn náà ọ̀sùn yẹn pọ̀ gan fún Òṣùpá ńgbà yẹn náà. So ẹ mọ̀, mo kà pé kí ló ṣẹlẹ̀? Mo kàn ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pé ẹ má worry, kí lẹ fẹ́? Wọ́n ní àwọn tó fẹ́ wá sí show yẹn, wọ́n ní àpò ọmọ Òṣùpá ni. Ṣé mọ̀ pé orin tí mo ti nǹkan tí mo ti ń kọ yẹn, ó ti ń ríǹgì létí ogun ọgbà ọ̀dà ìpèjábélé yẹn, ọmọ Òṣùpá ni. So tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ Òṣùpá gan láì dáńgbẹ́ yẹn ní time mi, omi máa kására pé ó ti like Òṣùpá. Now mi nípa fún show yẹn, wọ́n fẹ́ gbowó ẹ̀ lọ́wọ́ mi, but mo lọ àdẹ̀ṣe show yẹn. So àtìgbà yẹn mo ti rí pé time tí iṣẹ́ yẹn wà tó wúlò ní kò wúlò mọ́ ń sìn báyìí. Olórin tó bá fẹ́ jáde, kí ló wà ń ta ni? Mo kọrin kan, mo lóò ní wọn ò gbẹ́ ẹ mọ́, ọ̀rẹ́ wọn ò gbẹ́ ẹ mọ́, iṣẹ́ ọwọ́ ló ń ṣe ní wọn ò gbẹ́ ẹ mọ́, ó kọrin tuntun, ó ṣiṣẹ́ tuntun, ó láyé ò gbẹ́ ẹ mọ́, sóòrí jábélé fàtáì ni ojoojúmọ́ má làwa ń ṣe tuntun, ìwòrán àwọn ṣáínà yẹn ṣe bójoojúmọ́ mọ́ màá náà ṣe tuntun. Sórí nǹkan tó bá ti ń ṣe, tó bá ti ń ṣe tuntun, tó ń bá gbà mú, ayé wọn máa gbọ́. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Ṣe rí nígbà yẹn, ṣe mọ̀ pé mo sọ yìí pé olórin tí mò ń refer sí nígbà yẹn, ṣe mọ̀ pé orin ó dàbí ìmísí ni. Kò ń dídè pé mo determine láti tákù ẹni yẹn because ẹni tó sure sí mi ni. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀ bá sure sí yẹn pé à, mo lè lọ sórí stage ẹni yìí kí n perform, kí n ṣe bó ṣe fẹ́ nígbà yẹn, but nǹkan tó wá sí mi lọ́kàn, tó wá sórí mi, òun ni mo wá gbà. Ó dà pọ̀ tí lè léyìí pé àwọn ọ̀dà pọ̀ tí ìtàláyé náà lò, that's money, that's the refer sí Dr. Safejo Amama ni mo ń try láti ayọ̀ ń gbà yẹn. So ó possible kan má gbọ́ o, but àwọn tó ń gbọ́, ah, wọ́n nífẹ̀ẹ́ mi. Ìgbà tó tún máa fún mi lẹ́gbàá yẹn sẹ́, inú àwọn tí ó tún gbà ẹ̀ Safejo títí wa ló ń ṣe nígbà yẹn. So gẹ́gẹ́ bí àwọn èrò èébú yẹn tí mo dẹ̀ mọ̀ pé àwọn tó kọ́ ń gbà yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti rò pé ó yá, time yìí, nǹkan tó wúlò ń gbà yẹn láti lò. Olórin tí ò bá kọ́ ń gbà yẹn kò lè jẹun o, tí ò bá kọrin ebú nígbà yẹn. Yàrá ọ̀sẹ̀ táyé pé Safejo Amama ẹ̀ tó jáde nígbà yẹn náà, ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn náà fi jáde, nǹkan táyẹn ẹ̀sìn láti máa gbọ́ nìyẹn. Lọ́wọ́ yìí náà, wọn ò lè ṣerú ẹ̀ mọ́ torí pé nǹkan tó ń bá gbà mu òun la tún gbọ́dọ̀ máa ṣe ń sìn. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. So ìbéèrè ni pé ṣé ẹnìyẹn gbọ́? Ah, ṣe mọ̀ pé olórin ò kí ń gbọ́ ọ̀rọ̀ ńgbà míì, but àwọn kan ló máa ní à wọ́n lọ́mọ yẹn máa ń báwì. So wọ́n lọ́mọ yẹn máa báwì yẹn lásán, èmi gan tí mo pé wáyé kan ti lọ sọ fún ọ̀gbẹ́ni mọ́ra Mo sá mi tiẹ̀ ń lọ sí ṣòwò anywhere, mo á jókòó ara mi, èmi sóhun tí máa ti ní èmi náà ń ṣe so pé mo súnmọ́ wọn Agége side nígbà yẹn. So ẹ mọ̀ pé orúkọ dẹ̀ wà aláì lórúkọ gọ́ngbà yẹn náà ṣe pé anyway, Sáfẹ́jọ́ Sáfẹ́jọ́ òun náà bàtà ṣe ń ṣọ́ra bẹ́ẹ̀ làwa náà tá à ń jẹ àwọn tá a dẹ̀ jagun wọ́n sùn yẹn pọ̀ gan. So Sáfẹ́jọ́ àmọ́mà, mo tún fẹ́ fi àsìkò yìí náà tún sọ̀rọ̀ Sáfẹ́jọ́ àmọ́mà because bàbá ẹni tó wọ́sùn ni o, ẹni tó jagun orin ni, ó dẹ̀ jẹun orin. Gbogbo ẹnu mo fi sọ, ó jagun orin, ó jẹun orin, nítorí nígbà yẹn tá a bá ń sọ nípa ọ̀gá ńlá kejì, ó máa ń rí lè tọ́ṣì mi lẹ́gbẹ̀ẹ́ kan pé àwọn èèyàn mọ nǹkan tó ń pè ní orúkọ tágẹ́ ọ̀gá ńlá tù, orúkọ Sáfẹ́jọ́ ti kọjá yẹn lọ́wọ́ tá a wà yẹn. Ṣe ògbà yẹn mo sọ pé ìgbà nǹkan tó ń wúlò ńgbà yẹn náà là ń sọ ń pa ẹ̀. Time tó ọ̀gá ńlá tù wúlò ní Sáfẹ́jọ́ ti jẹ lọ́wọ́ yìí. Lọ́dọ̀ tèmi, èmi ò lè pe Sáfẹ́jọ́ lọ́gàá ńlá tù. Tí bá lọ ṣọ́wọ́n máa mọ̀, mi ì lè pè wọ́n lọ́gàá ńlá tù. Nǹkan tó ṣé dandan ni kéèyàn máa wà ní kíláàsì kan ni? Ó ti jù bẹ́ẹ̀ lọ. Sáfẹ́jọ́ gọgọ fúnra ara ẹ̀, nǹkan tó face nígbà yẹn, olórin míì ti bá lọ, àmọ́ àwọn tájọ fàǹgbà yẹn tí ò sí láyé mọ̀nà. So ó ti kọjá ọ̀gá ńlá tù. Tí mi bá fẹ́ fún, máa fẹ́ pè wọ́n lórúkọ lọ́wọ́ yìí, máa pè wọ́n láṣíwájú akékaka ọ̀gá one, aṣíwájú akékaka Sáfẹ́jọ́, torí ó di ìlú ló face, ó dẹ̀ win. Wọ́n ní ẹni tọ́lọ́run bá gbà fún náà máa pè dá sọ̀rọ̀. Alhamdulillahi. So ikọ́ tẹ́ pè mí sí, mo dúpẹ́ fọlọ́run. Ṣẹ́rí ìjà tó bá sọ pé ìjà láàrin Alhaji Taye Currency àti Alhaji Pasuma, inú ilé yẹn mi rí lè sí nínú ilé yẹn. Pọ̀ǹgbà mi máa wà tó pé ẹni tí ò sí nínú ilé, ẹni tó wà tó jìnnà ló máa mọ̀ pé ẹ wo ilé ìbò ṣe fine. Ṣé ẹ lọ sáà nǹkan tí mo sọ? Ẹ wo ilé ìbò ṣe fine, ah, bò ilé ṣe fine ṣe kó bend. Ṣe ẹgbẹ́ tó wà nílé kan ò rí nǹkan tí tó wà ń bẹ̀, but àwa tá jìnnà tó bá sọ ọ́ sí wọ́n lè gbà ṣó ó lóun ò sí London, ọba ló ṣe mọ̀. Mo fẹ́ fi àárín yẹn ṣe àpẹẹrẹ. Ṣe rí Alhaji Taye Currency, òun náà araba ni, araba ni. So Alhaji Pasuma náà, wọ́n dẹ̀ mọ̀ pé ẹni yóò ṣe tànù gẹ́gẹ́ bí ìjà lè wáyé láàrin wọn, láàrin ẹ pé àṣìgbọ́ ọ̀rọ̀ ló fa nǹkan yẹn, because máa tẹ̀lé bí orin bá ṣe ń lọ ni. Nǹkan kan tó fa ọ̀rọ̀ lórí ẹ̀ ni pé ah, wọ́n sọ story orin bọ̀. Ìyẹn nígbà tí mi ṣe first record mi, mo sọ story orin díẹ̀. Mo sọ yí pé àwọn kan fẹ́ràn Àyìndé tó ń jẹ́ Barrister o, àwọn kan fẹ́ràn Àyìnlá tó ń jẹ́ Kollington o. Gbogbo àwọn tó dá sí iná wà padà forí kásá kó tó ṣẹ́pọ̀ Àyìndé Olúayé ní nǹkan ṣẹ́gẹ̀t. So mo ṣe kọrin yẹn gbà yẹn, ó gùn gan. So ibẹ̀ làwọn tí wọ́n pé ìgbà míì tó bá ń dá sí ọ̀rọ̀ àwọn tó súnmọ́ra wọn, ó máa ní àwọn tó máa forí gbé, ó máa láwọn tó máa affect. So láàrin ìjà Currency àti Pasuma, a lè pè ní bàbá àti ọmọ. So ẹni tó bá fẹ́ lo opportunity pé Pasuma ti mọ nǹkan tí Currency tó sọ ọ̀rọ̀ débẹ̀, ṣe pé ọ̀rọ̀ Alhaji Àkàndé Abbas òun náà sọ story débẹ̀ tó fi di pé ah, irọ́ o, láíláí Paso ojú pínlẹ̀ ọkìnrin kan, that's fans problem. Paso gan really ṣe, but gbàtọ́ náà yẹn wá ń lọ fà ló di pé ah, ó yá, opportunity tìrìn lẹ́dà náà jáde dá lóhùn náà, ah, ṣèbí wọn ni. So ẹ mọ̀ nǹkan tó jẹ́ kí Pasuma yìí ti forgive you Currency nìyẹn pé wẹ́ story ni àwa náà ti ṣerú ẹ̀rí, a ti ṣerú ẹ̀rí. So wọ́n dẹ̀ parí ẹ̀, ìyẹn ti lọ ní níbẹ̀ yẹn. Ṣe ní Alhaji Taye Currency nìbàdàn, máa sọ fún gbogbo àwọn olórin, especially àwọn tó wà nìbàdàn, tó wọn bá lè fún Currency lórí yìí, ara wọn náà ń ṣe o. Mo yọ Alhaji Rasheed Ayinde, mo fún wọn sí, mo mú okó ń bẹ, mo mú Alhaji Wasiu Ayinla Karachi. Nígbà tí mo wà nìbàdàn, tí mo wà kékeré, ọ̀dọ̀ Wasiu Ayinla láti máa lọ ṣeré, a máa lọ ṣeré kékèké nígbà yẹn. So kò sáwọn inú nǹkan tí mo ń sọ, but àwọn set wa kan wà. So tí wọn bá lè fún Currency lọ́wọ́, tí wọ́n tó bá lè dáṣọ fégún, Má gba tara ẹ. Tó bá lè daṣọ fún eégún, má gba tara ẹ. Currency tó fi jáde ní gbogbo Ìbàdàn, tó bá gbogbo ìgbà tó ń ṣe show yẹn káàkiri, kò sí nǹkan tó ń gbé kiri o. Ọ̀kan lọmọ nìbàdàn wọn kówó lé ṣe pé olórin tó máa jẹ orúkọ ìlú ẹ̀ lẹ́nu, ẹ jẹ́ ká gbé fún un. Mo dẹ̀ máa sọ ọkàn pé tí olórin Èkó, torí mo sọ àwọn kan fẹ́ change ẹ̀ fún mọ́ mi lọ́wọ́ pé à olórin Èkó tó ń bá Currency jì ìjàgbá kò mọ ohun tó ń ṣe ni. Olórin Èkó tó ń bá Currency jì ìjàgbá kò mọ ohun tó ń ṣe ni. Ó dẹ̀ lè mọ ohun tó ń ṣe, kó má mọ ohun tó ń ṣe wọn. Ìkìlọ̀ ni o, kò ń ṣe bú o. Ni pé èèyàn tó wá láti dìde Ìbàdàn tó ń tọ̀ ní lẹ́kọ̀ọ́, tó ń relevant lẹ́kọ̀ọ́, ah, ṣe fẹ́ lọ́wọ́ wà lábẹ́òkúta náà, kí ló dé máa tọ́ṣì wọn? So lọ́jọ́ pé òun nìkan kò yá nídìí ẹ̀. So àárín ti Currency bó ṣe rí ní aspect bẹ̀rẹ̀ nìyẹn, kó máa fún aláyẹn, kó máa fún ní ìwúrí ẹ̀, tó ló ti gbógo Ìbàdàn yẹn débi tó yẹ pé gbogbo àwọn olórin Ìbàdàn ń kọrin sí lẹ́kọ̀ọ́, ayé máa lọ pé wò wọ́n. Ṣé orí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni? Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà. Currency ló jẹ́ kíkan yẹn kọ́ àwọn yẹn nífẹ̀ẹ́ pé ahẹ́n, ṣé kò sọ lórí Ìlọrin ni? Kó lọ mọ́ lórin rọrùn wá kó akọrin lẹ́kọ̀ọ́ náà, kọ́ lè mọ̀ yàtọ̀, kọ́ lè mọ iṣẹ́ tí Currency ṣe fún Ìbàdàn. Mo fi sọ nǹkan yìí, ọ̀rọ̀ ló débẹ̀. So kọ́nà gbà fún wa ní Alhaji Tiri Leather, aspect Tiri Leather, ọ̀rọ̀ inú ilé ọ̀gá ńlá Tiri Leather náà, ó ti dàràbà nìbàdàn kó tó wá sẹ́kọ̀ọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n máa ń rí lè Tiri Leather kẹ̀. Èmi ò kí wà báyà zò mí láìkẹ́ mi mọ̀ bọ́ yẹn ṣe Tiri Leather kẹ̀. Wọ́n lọ ṣeré ní Ìbàdàn nígbà yẹn, mo aláìṣó ni má gbà. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, mi nǹkan láìpẹ́ mo ṣe jọ́ǹbù káàkiri tó níṣẹ́ sí pé mi láìkẹ́. A lọ ṣeré ní Ìbàdàn ni, so bẹ̀rẹ̀ la dé sí ní Ìbàdàn. Ẹni tó bá mọ Ìbàdàn dáadáa á mọ bí bẹ̀rẹ̀ ṣe rí, center ni. So bí dáa tó fẹ́ lọ play side ọ̀ràn yẹn, bẹ̀rẹ̀ ṣó yẹn ò tí bẹ̀rẹ̀ wọ́, ẹ jẹ́ ká fi ẹ̀kọ́. So ibi tá a wá dé ọ̀dọ̀ ní ta dé sí, ènìyàn náà jẹ́ kó ń play ọmọ kan tó ń rọ́ Ìbàdàn lọ́wọ́ yìí sí nǹkan kan. Ah, ṣé nígbà tó máa play iṣẹ́ yẹn wá jẹ́ Tiri Leather na, ah, nǹkan tó jáde lẹ́nu mi jẹ́ mi, ah ah, aláyẹ̀ mú pàṣọ gan o. Ah, ẹni bá dé kò lè máa jáṣọ́gbọ̀n àwọn pàṣọ lọ́wọ́. Nǹkan tó jáde lẹ́nu mi nìyẹn. Ìgbà yẹn Tiri Leather ń jẹ́ Sanjú ko one, kò ń ṣe record o, live ni mo rí o, stage tí bá rí wo àwọn boys, everything pé nǹkan tó fi mọ olórin nìyẹn. Kò tí ì wá sí kóńgbà yẹn náà, kọ́tà dẹ̀ ń sọ yìí náà, ọjọ́ ti wà lórí ẹ̀. So ní wípé tábà ti ní time tábà gbó lórin la máa kó ṣẹ̀ dé, ó kàn wá, ó dàbí ẹni tó ti ta product tó ti pọ̀, kò wá sí ní stamp, kó wá sọ́dọ̀ Pasuma kó gba stamp bẹ̀. So ẹlòmíì bí pé à ó ti dọ́dọ̀ Pasuma, pàtó débẹ̀ ló gbọ́ ẹṣẹ́ yọ olórin kí Pasuma mú ẹ kó má ṣiṣẹ́ yẹn kárakára kọ̀ọ̀kan, kó wọ́n jẹ́ pé lé ẹni Pasuma sùn lójoojúmọ́. Ọ̀gbẹ́ni tó bá ṣiṣẹ́ off ni, kó lo ọ̀gá ńlá nọ́mbà 10, kó má ṣiṣẹ́ kárakára, gbàgbé, off ni. Èmi jáde mú mọ́ iṣẹ́ wàá ṣiṣẹ́, work to hard. Ok, ẹ wo èèyàn tí ń lẹ́dà àwọn ṣe show káàkiri, kó bá fún lẹ́ẹ̀kan kó lóun lọ, kó fún lẹ́ẹ̀kan kó lóun lọ, kó lẹ́ fẹ́ gbọ́. So tó láwọn lómi máa tó ká Pasuma gbé pọ̀n bó ṣe gbé tí ń ẹ Currency náà nìyẹn. No, ọ̀pọ̀lọpọ̀ wa ìfẹ́ kọ́rọ̀ yẹn pọ̀ jù torí. Thank you. Ṣe rí ọ̀rọ̀ tí ẹ béèrè lọ́wọ́ mi, Alhaji Wasiu Ayinde wọ́n fẹ́ jẹ ọba, ẹnìkan wá jáde láṣáídà, ó ń takò pé kò yẹ kó jẹ́, kò yẹ kó ṣe. Èmi máa mo fẹ́ béèrè lọ́wọ́ ẹnìyẹn pé ṣé torí pé jó ní fújì ni, àbí kò kàwé ni, àbí kò ṣiṣẹ́ débẹ̀, àbí kò wọ́ọ̀tì ọba? Ṣé mo béèrè lọ́wọ́ ẹnìyẹn tó bá lè fún mi lésì. Now, nǹkan kan máa ṣe wá nílùú tá a wà yìí, tí onífújì bá ti gbégbá nǹkan kan, wọ́n máa takò ẹ̀ gan. Bọ̀ tẹ́ bá fẹ́ ṣe nǹkan yẹn, tẹ́ fẹ́ kí nǹkan yẹn succeed, ọ̀pọ̀lọpọ̀ onífújì lẹ máa lò. Ẹni tó ń takò Alhaji Wasiu Ayinde pé ó ba fújì jẹ́, ó ṣe ẹni yẹn ń ṣe onírìn náà. Báwo Wasiu Ayinde ṣe fẹ́ ba fújì tó ń jẹun jẹ́? Fújì yẹn ló gbé débi tó délé ní tó fi ń bá president sọ̀rọ̀. Wọ́n lè ní business mi, but orin yìí, iṣẹ́ orin yìí la mọ̀ wọ́n mọ̀.
Sórí ẹni tó ń sọ nǹkan yẹn kò mọ nǹkan tó ń sọ. Tó bá mọ ohun tó ń sọ ni kò ní sọ irú ẹ̀ pé Wàsíù Àyìndé ó bà fújì jẹ́. Ta ló fún wọn sórí pé Wàsíù Àyìndé bà fújì jẹ́? Mo kọrin kan ní ọjọ́ yẹn, mo ní béèyàn bá ń kọrin bí Àyìndé o, béèyàn ń kọrin bí Àyìndé, ohun gbogbo Wàsíù Gani. Àní béèyàn ń kọrin bí Àyìndé o, ohun gbogbo Wàsíù Gani. Báyìndé bá ń kọ́ fújì ẹ̀, ohun gbogbo fújì Gani. Báyìndé ń kọ́ fújì ẹ̀, ohun gbogbo fújì Gani. So ẹni tí ó ń gbogbo ṣẹ́ ẹ̀ ga, wàá sọ pé ó ba iṣẹ́ yẹn jẹ́, ẹni ò mọ nǹkan tó ń sọ. Ẹ má jà pẹ́ lórí ẹ̀. Ìbéèrè yẹn ni tí mo sọ lẹ́ẹ̀kan ni pé ṣẹ̀rí ìtàn nínú fújì, àwọn èèyàn kì í láìka sọ ìtàn, nítorí pé tó bá fẹ́ sọ ìtàn, ṣẹ̀rí gap ó wà nínú iṣẹ́ orin tí ṣe wà yẹn sìn. Tí máa fẹ́ sọ̀rọ̀ sí pé àwọn nǹkan tí mo jù lọ, àwọn nǹkan tẹ́ pé wọ́n jù mí lọ, mo ti gbà wípé ní àárín tí mi wà yìí, àwọn kan ló wà láàrin yẹn tí mo ó dàbí kéèyàn wà ní, for example, ẹ wà ní báńkì, ẹ wá queue. So bẹ́ẹ̀ ṣe queue yẹn, ẹnì kọ̀ọ̀kan dé, bóyá tó dé yẹn ti mọ mánéjà bọ́ mẹ́nìkan, ó kàn wọlé síwájú. Ṣe bó ṣe wọlé síwájú, àwọn tó fi sẹ́yìn yẹn, tó bá fẹ́ máa sọ pé àwọn ti dé tiwa, àwọn máa sọ pé ń bo ìwọ tẹ́ kó bá wa ń bí ni. So problem ti ìkọ́ tí fújì máa ń ní gọ́gọ́ nìyẹn. So tó bá ti fẹ́ sọ̀tàn fújì, wọ́n máa change ẹ̀ fún ẹ. So ní nípa aspect ibẹ̀ yẹn, láwọn nǹkan tá a bá mo sọ lákọ̀ọ́kọ́, mo níbi tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, níbi gbogbo eléré tí mo ń tẹ̀lé wọn káàkiri. Ṣe nígbà yẹn, tá a bá Ọlọ́run, tá a bá jáde, record tó bá jáde nígbà yẹn, òun ni àwọn tí táwọn pé gbogbo eléyẹn tó máa ń rà jù pé record yìí ló wà ń ta, record yìí ló hit. Ó yá, nígbà yẹn, Ọlọ́run, tá a bá sọ sórí Alhaji Abass Obesere, wọ́n mọ̀ pé àwọn ló wà ń ta nígbà yẹn. Ìlú lèmi wà tẹ́pẹ́ àwà ẹ̀mọ̀ káàkiri. So Alhaji Obesere ó wà seniority ẹ̀ mọ̀ bọ̀ ní àárín yẹn. Ṣẹ́rí nípa music, seniority wà bọ̀, ẹlòmíì ò kí mọ̀ seniority tó wà ń bẹ̀. Òun ni mo fẹ́ try láti sọ yìí. Wọ́n á kì í fẹ́ gbà tówó bá ti dé, tógo bá ti dé, tó jẹ́ mega superstar. Peter kì í fẹ́ gbà ló fa issue yẹn fáwọn fans. Ẹni tó sọ story yẹn fún á mọ̀ pé ẹni yìí wà ń bẹ̀ kí n tó dé. Even ẹni yìí ó ṣe àwọn kankan tó jáde kọ́ṣe fún mi tí mo ṣe, tẹ́yìn náà rò pé mi ni mo ní ṣẹgbára yìí dáadáa. Ẹni yìí tẹ́yìn sọ tí Currency sọ, Alhaji Tọ́rí Currency tó ń sọ ń pa èyí, ó ṣe àwọn kankan tí mo rí pé àríkọ́ṣe ni fún mi, bọ̀ èmi ṣe ẹ̀yin lẹ́rí. So ẹ pé mi ni mo ní, ọlọ́gbọ́n ló máa yé. So ọ̀rọ̀ àárín yẹn, Alhaji Àkàndé Obesere wọ́n ti wà. Olórin kan náà tí mo kọ, mo ní olórin kan kọrin, onílẹ̀yìn Wàsíù Àyìndé pé Pasuma ló dẹ̀ kan, onílẹ̀yìn Àyìndé pé Pasuma ló dẹ̀ kan, èmi ò jiyàn pé Pasuma kọ́ ló kàn, àmọ́ ṣá igi súnmọ́gì ìṣòun lọ́bọ̀ ṣe ń yọ, torí pé àwọn kan tí ń bẹ, àwọn kan tí ń bẹ o, àwọn kan ti wà kí Pasuma gan tó dé, ìbá wọn tó ti wà kí Pasuma tó dé, wọ́n ń bẹ láyé, gbogbo wọ́n ń bẹ láàyè o, wàláyé wọ́n ń bẹ ní ìgà tiwọn. Ṣe mọ̀ pé orin yẹn sì báyìí bí mo ṣe sọ yẹn, àgbà kí ló sọ? Àwọn tí mo sọ yẹn, tí mo rí, tí mo rí, tí mo rí, wọ́n máa ní ẹ̀hẹ́n, àwọn ọmọ yìí káre. Bí àárín fújì bó ṣe rí nìyẹn. So story yẹn tó bá ti tó ìgbà tálájì Wasiu Ayinde tán tó ilé scatter. So wọn ò fẹ́ ká sọ story fújì, but tá a bá fẹ́ sọ story fújì, wàá rò pé wẹ́ ṣe o ready, ṣe orí nǹkan tó lè fi back ẹ̀, ṣe get mi? So torí nǹkan tó lè fi back ẹ̀ pé yes, mo nǹkan tí mo sọ, mo mọ̀ sọ, mo rí sọ, òun ni nǹkan tí Alhaji Taye Currency náà fi jọ pé ah, nǹkan tó ń sọ yìí, òun ò ṣe mistake now, òun rí sọ. So àwọn èèyàn gbàgbà tó dẹ̀ mọ̀ tó wà ń bẹ̀ náà mọ̀ pé òdodo ló sọ. Ìyẹn ní Alhaji Pasuma náà fi pé minor lọ̀rọ̀ tó wà ńlẹ̀, but àwọn oríṣi dá àwọn ló kárí ọ̀rọ̀ yẹn tó fi lọ bẹ́ẹ̀. Thank you.
Ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi ni pé ògùn tuntun ò jáde. Ah, ó máa dùn mí, mi fẹ́ máa gbọ́ ògùn tuntun jáde. Ẹlòmíà ní àwọn àkùkọ gun ẹ̀gàrà kò fẹ́ kí kéékèèké kọ. Ǹjẹ́ gbọ́ mi yé? Ṣé àkùkọ kéékèèké kan ṣó ready àti kọ? Àkùkọ kéékèèké yẹn, ṣé òun gan ready àti kọ? Torí pé gbogbo Ọlọ́run bá mi ṣàánú gbogbo àwọn tó jẹ́ superstar wa. Torí ìyàtọ̀ wà nínú star. Ṣé rí category mẹ́ta ní iṣẹ́ music wa yìí, màá sọ díẹ̀ fún yín. Number one, from star, star wà, mega superstar. Gbogbo àwọn tẹ́ ń wò lókè yẹn, wọ́n ti di mega superstar. Àwọn kan wà star stars, ṣe get me? So wọ́n lè bí mi pé ipò wo lèmi wà. Mo wà star, kémi náà di mega star. Ṣe rí àti di mega star yẹn, iṣẹ́ téèyàn máa ṣe débẹ̀, òun lọ́pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ star ò lè ṣe mọ́. Ṣé ń bá mi lọ? Iṣẹ́ téèyàn fi ń di mega superstar, ọ̀pọ̀lọpọ̀ star ò lè ṣe mọ́. Báwo ni? Ṣiṣẹ́ ni? Ṣe connection ni? Ṣé gbìyànjú ni? Kí ló fà á táwọn people yìí fi di mega tó fi di superstar, tó yẹ pé àwọn nìkan yẹn ló bá dà pé wọ́n wà bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wa, mo sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní inú ẹbí, ẹbí kìíní, ẹbí kejì, a máa dárúkọ àwọn ẹbí yẹn. Ṣèbí jọ́kan lẹ́nu yẹn sùn tó ronú pé pẹ̀lú àwọn àfa ẹ̀ pé, ah, ẹ wà, ẹ jẹ́ kí n change nǹkan yìí náà. Àti bá change ẹ̀, ẹ káwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣé inú àwọn tó ń lọ bá tó ń lọ sábẹ́ àwọn èèyàn kan yẹn, ṣé wọn lè jáde ni pé àwọn ya jẹ́ kémi náà ṣe kankan? So tí má ṣe kankan tí mo tó orúkọ ara mi pé orúkọ báyìí ni mò ń jẹ́, ṣáwọn èèyàn ní gbà ni? So àwọn èèyàn tó fẹ́ gbà yẹn, ṣé àlòkù náà máa pè ní àbí tuntun? Tuntun náà máa pè ní. Náà Pasuma wá látara Alábàámbí, wọ́n dé ọ̀gá ńlá, ó di tuntun. Àbí Currency wá, ó dà pé sí, ó ṣe kí ni, ó di tuntun. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó ṣe máa wá nìyẹn. But ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ stars ẹ̀ tá à ń pè lọ́tìkọ́mì, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè ready, wọn ò ready mọ́ láti pé ọ̀gbẹ́ni mi ìráyè ẹ̀, ókè ó wà ráyè ẹ̀, ó wá ń tó rẹ̀ sí abẹ́ ẹ mega superstar yẹn ló ń tó rẹ̀ sábẹ́ wọn. Ó wá sọ pé gbòmí fẹ́ jáde. Báwo ló ṣe fẹ́ jáde? Kò possible now. So èmi dẹ̀ máa ń sọ kankan, iṣẹ́ tó bá ń ṣe tó bá da ẹ lójú, kò síbi tó ti lè lò ó. Má dẹ̀ lérò pé gbogbo wa la máa dàbí àwọn tá à ń sọ yìí. Ǹjẹ́ get me? Because ẹ̀yìn kìíní yẹn pé sóríṣi méjì. Ṣe nígbà tí àwọn tó jẹ́ àwọn aṣíwájú wa tán jáde, ìṣòro tí wọ́n face nígbà yẹn, òun kọ́ lọ́pọ̀lọpọ̀ wọn face nísìn. Tẹ́ bá wò nígbà yẹn, àwọn orin kan wà tí ò kí ń tó kí ń kọ́ síta, tó kí ń ṣe ní jump show tí wọ́n ní kó fi ṣe record jáde. Tẹ́ bá wọ̀ sáà nǹkan tí mò ń sọ yìí. So now, Islamic singer, gospel singer, gbogbo wọn gbà yẹn, òmí àkọ́nu church, ó kàn bẹ́ẹ̀, òmí inú mọ́ṣáláṣí, ó kàn bẹ́ẹ̀. Bọ́ǹsìn báyìí, àwọn tí àwa jọ ń tákù gbòòrò nìyẹn. Òǹkàlùkù ti kó fans, òǹkàlùkù wa ó ti kó fans, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀ láyé àwọn ẹ̀gbọ́n wa yẹn, because ìgbà yẹn lọ́hùn, wọ́n máa wá mú wọn ni pé, ah, ó yá, wá bá mi ṣe joint record pẹ̀lú ẹni yìí láti jẹ́ pé kọ́ mọ̀. So ibi tí kìnìyàn náà ti ń lọ díẹ̀ díẹ̀ nìyẹn. So wọ́n tó wá jẹ́ stansin báyìí, tó ti di mega superstar, tó ní gbìyànjú lórí iṣẹ́ wọn, ò ní gbọ́ ẹ. Kò ń ṣèpè, ó ṣe record, ó gbé sórí rédíò kan bẹ́ẹ̀ gbọ́ ẹ́. Ta ló dẹ̀ fẹ́ kówó lẹ̀ láti pé òun fẹ́ ṣe? Ó ní nǹkan kan tó fi ń ṣòwò. Nǹkan tó fa ọ̀pọ̀lọpọ̀ tí ò fi sí ẹlòmíì mọ́ nìyẹn. Àwa náà àti kóra wa sábẹ́ àwọn tó wà ń bẹ̀. Bàbá mi dẹ̀ máa sọ ọ̀kan kan, wọ́n á ní ewé òkè ń gbé abẹ́ igi rúwé. Ṣé mo sọ ọ̀kan kan? Ẹlòmíràn ní à ṣe báwọn tó wípé wáyé tó wípé ní kó ń kálukú ní determination. Mo sọ pa ọ̀rọ̀ ajé tìrì lẹ́dà lẹ́ẹ̀kan, ó ti dára bá kó tó wá gbọ́rúkọ àbí kó tó rí pé Pasuma ṣe raise ẹ̀ up kó yá, ọmọ mi lélẹ̀ ẹ̀ fún show, ọmọ mi lélẹ̀. Ìgbà tí wọ́n fún ní show yẹn, Tó bá ṣèmẹ́lẹ́, ẹ má bínú, ṣó máa ṣé kò sáwọn ẹlòmíì tí tó yín lẹ́dà bá ń bẹ̀ ni. Ẹ mọ̀ ọ̀rọ̀ yẹn wọnú ara wọn gan. So ẹlòmíì á ṣe á lórúkọ lónìí mi á jẹ lọ, ẹlòmíì dẹ̀ ní wọ́n tó agbègbè ògbé, wọ́n máa drop ẹ ni. So bọ̀tẹ́ni yẹn bá dúró lórí ọwọ́ ẹ̀, ah ah, ó máa láwọn tiẹ̀ tó yẹ pé Saturday, Sunday mọ́ January to December, ó máa fi lọ sí show ni. So bó ṣe rí nìyẹn.
Tí ọ̀rọ̀ àwọn wọnú ẹgbẹ́ sólùtọ́ lórí ẹ̀ṣẹ̀lẹ̀ ṣe gbọ́ rí?
Wọ́n ní ẹni ò lẹ́gbẹ́ láyé, lẹ́gbẹ́ láyé, ó ti dájú kò ní lẹ́gbẹ́ lọ́rùn. Tọ́jú ẹgbẹ́ Ìṣọlá, tọ́jú ẹgbẹ́ Fàtáì Ìṣọlá o. Iṣẹ́ téèyàn bá ń ṣe, wọ́n máa ní ṣọlẹ́gbẹ́ ẹgbẹ́ Fullman. Wọ́n mọ̀ pé ẹgbẹ́ Fullman wà táwọn Alhaji Wasiu Ayinde tán dá sílẹ̀ tá à ń ṣe, tó jẹ́ pé níbi ẹgbẹ́ yẹn, ẹni tó ní ṣò méjì mẹ́ta nígbà aláìṣò tí ní ṣò, ó yá lọ bí ṣò báyìí. Àwọn tó bá sọ pé ẹgbẹ́ kan tó ń jọ yẹn, wọ́n lè má sí inú sísítẹ̀mù yẹn, bóyá wọn ò kí ń ṣe ẹgbẹ́ yẹn. So tó bá wò pé wẹ́ ẹgbẹ́ kan wà tó fẹ́ lọ join, tó máa fi jẹ́ kí kò débi tí òun lọ, ìgbà tó bá padà wá débẹ̀, tẹ́nìyẹn táwọn tó wá wà ń bẹ̀ wá sọ pé, "Ah, kí ló lọ ṣe léyìí fún? Bá ti má jẹ àwọn òrìn báyìí." Ẹ get mi, àwọn òrìn báyìí wọn ká mo rò pé bẹ́ẹ̀ ṣe rìn nìyẹn ni. Àmì òrìn bẹ́ẹ̀, wọn náà wàá ṣe kárakára ni inú ibi wàá jọ yẹn lé ẹ, wàá jẹ́ lè mọ́ra, wàá jẹ́ lè mọ́ra, wọ́n máa mọ̀ ẹ́. So mi ò ní support pé èèyàn máa ṣe ẹgbẹ́ òkùnkùn torí pé ó fẹ́ débi gíga, because torí pé iṣẹ́ wa àdàbí ànábì ni. Mo ní àwa olórin aṣòro ṣẹ̀ṣà ni wá, ẹni bá ṣe wà bẹni tó ṣe ànábì ni. Ẹ gbọ́, mo ní àwa olórin aṣòro ṣẹ̀ṣà ni wá, ẹni bá ṣe wà bẹni tó ṣe ànábì ni. Ẹni tó ṣe ànábì ṣe rí kó ṣe afáà ni, ẹni tó ṣe afáà ṣe rí kó ṣe lọ́hùn ọba ṣẹtígẹ́tì. So tí wú ẹni bẹ́ẹ̀ tó ń pèpè síbi ire, tó bá ní pé níbi ẹgbẹ́ kan ló ń fẹ́ lọ́jọ́ yẹn, kóhun tó máa lè ṣó, kóhun tó máa ṣe kíní kan, ẹ mọ̀ pé kò ní ṣe ju ẹgbẹ́ yẹn náà lọ, àwọn olùmí ò ní pè ẹ́. So mi really support idea yẹn. Lórí ọ̀rọ̀ Alhaji wa, bàbá wa General Kollington Àyìnlá, kọ́lọ́n bá mi kẹ́ Alhaji Sikiru Ayinde Barrister, kí Ọlọ́run lọ́ra mi bàbá wa Alhaji Kollington Àyìnlá. Gbogbo wa la mọ̀ yìí pé General Kollington Àyìnlá, bàbá gbogbo àwa onífújì ni, bàbá gbogbo onífújì tó bá ti ń kọ fújì, bàbá wa ni. Mo wáyé lọ ṣeré níwájú ilé wọn, kí wọ́n pé mo fẹ́ káwọn fáǹsì mi kí ni wọ́n dùn, kí ni lẹ́yìn Ìṣọ̀lá, lẹ́yìn Jábélé Fàtáì, kò máa sọ olórin mímọ́. Ṣe mo ẹgbẹ́ bí mo sọ, kí n lọ ṣe níwájú ilé Alhaji Kollington Àyìnlá, kí n kúrò bẹ́ẹ̀, kí n lọ sí Jẹ̀bú, kí n níṣẹ́ níwájú ilé Wasiu Ayinde, kí n kọdún orin bẹ́ẹ̀. Àwọn fáǹsì mi ni mo fẹ́ dùn nínú o. Ṣẹgbẹ́ mi yé? Àwọn fáǹsì mi tó fẹ́ gbọ́ ni mo fẹ́ dùn nínú. So ẹni àwọn yẹn tó máa mọ̀ pé ọmọdé ló ń ṣe. So bí àárín yẹn ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. Tó ti bá ní mi ò sọ sí iṣẹ́ tó gbé dání báyìí tó ṣe mọ̀ ń pa ẹ̀. So bí àárín yẹn ṣe rí nìyẹn. Tá bá ti kọrin kan, àwọn fáǹsì wa máa fẹ́ dùn nínú. Ọ̀rọ̀ wà ní níbi tẹ́ bí mi yẹn. Ṣe rí nǹkan kan tí mo fẹ́ rọ àwọn tó jẹ́ àwọn àgbààgbà wa, tó jẹ́ àwọn mega superstar wa, kán jọ nítorí tọlọ́run, tó bá fẹ́ kí fújì, tó bá fẹ́ kó máa lọ síwájú, tó wọ́n fẹ́ kí torí pọ̀lọpọ̀ wọn sì bá wo èjì wọn, wọ́n ti dàgbà. Àwọn tó dẹ̀ ti dàgbà nú wọn, ẹlòmíì náà iṣẹ́ yẹn náà ti kò yẹ kó sún wọn bọ̀ táwọn pé ó yẹ káwọn sinmi bọ̀, táwọn fẹ́ sinmi lé lórí. Ṣáwọn tí ó tí ní capacity àti gbàṣọ mẹ́ta méjì lédè wọ́n fẹ́ sinmi lé lórí? Wọ́n fẹ́ sàn kankan tó bá lè ṣe rí nǹkan tí mo fẹ́ sọ ni pé nǹkan tí Alhaji Barrister tó ń ṣe nígbà ayé wọn, tó ń ṣe fáwọn tó fi débi tó dé yẹn, kọ́ ṣe fún wa. Táwọn Kollington Àyìnlá tó ń ṣe, gbogbo àwọn Wasiu Ayinde, ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn ọ̀bísẹ̀ wọn máa ṣe. Ẹ lè lọ sórí stéèjì ẹnìkan nú wọn, wọ́n sọ yí pé ọmọ lágbájá, ṣẹgbọ́n mi, wọ́n lọ sórí kí bóyá ẹni tó jẹ́ wọn pé ẹni yìí Pasuma ló ń tẹ̀lé, kó wá lọ sórí stéèjì Barrister, wọn ò lè kí ẹ mọ́ báyìí, wọn ò lè kí ẹ mẹ́nìyẹn. Ó ní bálájì ṣe máa kí wọn náà.
Bọ́n ṣe máa kí wọ́n, Aláàjì máa kọrin kí wọ́n, tó yẹ pé àwọn tí ò mọ̀ wọ́n bẹ̀ yẹn àti ò mọ̀ wọ́n ibẹ̀ ló ti máa mọ̀ wọ́n. Tó láwọn èyí táwa ń rí ta ti gbọ́ ta dẹ̀ mọ̀, ìyẹn ni kọ́ńtọ̀ ẹ̀kọ́ máa ṣe fún wa. Tí olórin kò dandan pé ó ń lo pátá mi kó tó gun stage mi wá, tó ṣe pé fújì yẹn ló ń kọ, tó lọ́mọ yẹn fẹ́, ó fẹ́ máa polongo iṣẹ́ yẹn nígbà tẹ́yìn bá ti dàgbà ni, gẹ́gẹ́ bẹ́yẹn ṣe ń polongo ẹ̀ ń sìn. Kó má lè pé ẹ ti ẹ fi fún òǹkálukú ní gap pé, "Ah, ọ̀gbẹ́ni mi lè lọ síbẹ̀ yẹn, kò ń ṣe mentor mi ló ń play ń bẹ̀." So nǹkan yẹn náà kó bá mo ń bẹ̀bẹ̀ ní o, kó ṣe tí n bá gun stage anybody, kò di dandan pé ta lè fẹ́ kì mí mọ́ ẹ́. So but then tó ń gbá pattern ẹnì kan, Alhaji Sule Alao Atayẹwẹ́ ló ń play lọ́wọ́, ẹ tó ń kọ màlá tó yẹ pé màlá style, kò ń ṣe ọ̀gá mi ló ń play ń bẹ̀. Ṣé mo pé kan yẹn ó ń dẹ̀ kó ń paṣẹ́ yẹn ni, ó dẹ̀ kó ń pa ni. Alhaji Barrister tó bá gun stage wọn gbà yẹn, wọ́n máa ní, "Máa wọlé máa ràbà ọmọ mi Àyìndé, máa wọlé máa ràbà ọmọ mi Àyìndé o, Ìṣọ̀lá mi máa wọlé ọmọ bàbá ẹ̀." Ṣé mo ó ní bọ́n ṣe máa kọrin yẹn, bí Àyìnlá yìí ṣe máa kọrin yẹn, ó ń polongo ẹ̀, ó ti introduce sí àwọn tó wà ń bẹ́ẹ̀ tó já wọn fans wọn. Onífújì ni o, ọmọ mi ni o. Kò dìgbà tó bá sọ pé ọmọ lágbájá, ọmọ tàmẹ̀dù ni kọjọ tó láwọn kan yẹn, ó ń lọ́pọ̀lọpọ̀ wá sá lórí stage, omi lè parọ́. Ẹni bá wá play ládùúgbò wa tó yẹ pé máa gbà bá débẹ̀ náà sí báyìí, wọ́n kàn lọ jẹjú èèyàn járe. Ṣé mo bọ̀ tí nǹkan yẹn bá ti wà débi pé àti débẹ̀ àti rí yín, aláì kò ń ṣe pé mo fi ń sọ ọ̀rọ̀ àsọdùn. Alhaji Abass Obesere, ah, nǹkan kan yẹn wọ́n kò tí ì sí onífújì tó sì ti ń rí mú báyìí, kò tí ì sí onífújì tó sì ń rí mú pé odórí stage yìí, Obesere ó máa kì ẹ́, tínú tiẹ̀ náà dùn, wàá rí rẹ gẹ́gẹ́ bí èèyàn, wàá rí rẹ gẹ́gẹ́ bí pé yes, olórin ni mí. Mo láwọn tó lè testify sọ̀rọ̀ yẹn pé ah, òdodo ni. Sórí nǹkan yẹn, a fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́ máa ṣe, torí pé a ti rí i pé Fullman ti gba gbogbo ayé o. Tẹ pé Fullman unity yẹn ó ti gba gbogbo ayé. Bó ṣe wá lọ yẹn, ó tún láwọn kankan tó jẹ́ pé mo sọ kankan pé mega superstar ṣe pé àwọn ẹ̀gbọ́n wa, bàbá wọn, wọ́n ti ṣe àwọn kan tó jẹ́ pé wọ́n ti ní squad kan táwọn náà tó ń form báyìí. So platform yẹn kán lo níyẹn nu platform yẹn fún wọn fúnra wọn. Má dìde pé bóyá mò ń kọ pattern yẹn kí lọ ságbó lágbájá kó máa kìmí mẹ́rin tí mò ń kọ pattern yẹn. No, ẹ kì mí gẹ́gẹ́ bí olórin fújì. Ẹ máa wo nǹkan yẹn láàrin ọdún kan tí ẹ̀yin nǹkan ẹ máa jókòó nílé, ọkàn yín máa balẹ̀ pé yes, ẹ̀rí ta ẹ̀rí lè fi ẹ̀rí nǹkan fi sílẹ̀ gẹ́gẹ́ báwọn Barrister, báwọn Kollington bí wọ́n ṣe fi sílẹ̀. So ìyẹn ló máa fún irú àwa náà ní encouragement láti wá sí any show, láti lè pé, ah, ọ̀yà bàbá, nǹkan báyìí mo lè tún ṣe o, tẹ́ bá fẹ́ ṣe nǹkan báyìí mo lè bá yín ṣe o, tẹ́ bá fẹ́ ṣe nǹkan báyìí, gbogbo àwọn artist tó jáwọn ẹ̀rọ mi náà tó ń ṣe nǹkan míì, wọ́n máa introduce ẹ̀. From there, ẹ máa pé iṣẹ́ yẹn máa ó máa grow. Thank you. Tí n bá gbọ́ yín yé dáadáa, tó bá yẹ pé mo ti wà ní, ẹ mọ̀ pé ó níbi tí mo ṣe ń gbégbèsè òṣìṣẹ́ mi bọ̀, tí mo ti ń tò bọ̀ díẹ̀díẹ̀, mo ti ṣe àti ṣe àwọn kankan nígbà yẹn tó jẹ́ pé bí iṣẹ́ yẹn ṣe ń bọ̀ kò rí lì ó ló jẹ́ tó ń gbé. Ǹjẹ́ gbọ́ mi yé? Torí area àbí tí oníkálukú bá wà, òun ló dìtà mí o. Ẹ tó wà ní Mushin ń sìn báyìí, tó bá ní òun jẹ́, for example, gẹ́gẹ́ bí ẹ bèrè òkè wà òun gbé Mushin wọn ní à ọmọ Òṣùpá ni mí o, ẹ olúfimọ second three, ah, o lè jẹ lọ. Ǹjẹ́ gbọ́ mi yé? So but ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà ní Lagos Island, bóyá Màláka ó wà ń bẹ̀. So ẹni tó wà ní irúbẹ̀ yẹn àgbà àwọn tó jẹ́ olólùfẹ́ olórin yìí, àní bẹ́ẹ̀ náà lòun wà, jẹ́ kóun support ẹni yẹn, kóun sọ pé ọ̀ndà bẹ̀ ni. But irú èmi níbi tí mo wà, àárín gbogbo àwọn tó lólùfẹ́ fújì ni. Jẹ́gbọ́n mi, àwọn tó ń gbọ́ Pàṣọ, tó ń gbọ́ Òṣùpá, tó ń gbọ́ Màlá, tó ń gbọ́ gbọ́ láti Òbésèré, mo láwọn tó jẹ́ fans Òbésèré tó ń gbé ṣòfò mi, mo láwọn tó jẹ́. So irú nǹkan yẹn, ṣe mọ̀ pé kò ní really help artist yẹn. So area ibi tó ń kálukú bá wà ló má determine. Ìyẹn ló dẹ̀ tún pa olórin míì débi pé níbi tó wà, àwọn tó wà ń bẹ̀ tó jẹ́ fans tó ń gbọ́ orin, fans ẹni tí tó ń ṣe kò ń ṣe Ti tiẹ̀ ṣé Yorùbá mi yé yín? So irú nǹkan yẹn, ó máa pàdé ìdákan pé òun ò róde lọ, á lè pé wọ́n ṣe concert, wọn ò pè òun sí i, but tó bá dúró lórí ọwọ́ ẹ̀, wọ́n á pè á ọmọ eléyìí ó dá wà ní bọ̀. Kò sí bá ṣe fẹ́ rí ọ̀kan nínú wọn sẹ̀ tí wọ́n bá ti yọ ọmọ lágbájá, ọmọ tàmẹ̀dò tán yọ kúrò náà. Ọlọ́run àpọ́nlé tó wà lọ́wọ́ tiwa kan gbàgbé àwọn kan máa wọ́n máa pè á sáwọn sì láwọn product báyìí lọ́wọ́ kọ́kọ́ bá yọ yẹn kúrò ńbẹ̀. Wọ́n yọ ọmọ lágbájá, ọmọ tàmẹ̀dò kan yọ ọmọ onífújì ni ọmọ mi ní ẹ́, mi lè pé gbogbo mi kì í ṣọmọ ẹ̀. Gẹ́gẹ́ bí àdìsá ti ń ṣe, báwọn kọ̀ọ̀tì ti ṣe ń ṣe sẹ́, wọ́n máa rí pé iṣẹ́ fújì láàárín ọdún kan, Ọlọ́run a máa gbàgbóró. Ṣe rí ẹgbẹ́ tí wọ́n dá sílẹ̀ yẹn, ìta ẹ̀ láṣìírí àti rí inú ẹ̀. So ìta ẹ̀ tá a rí yẹn, ó fi hàn pé inú ẹ̀ náà máa dáa. Torí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣé rí ìlú gángan òun nílé ayé, ìlú tó bá kọjú sẹ́nìkan ẹ̀yìn ló máa kọ sí. Tó lọ ní mi bá sọ pé nǹkan tó dá sílẹ̀, òun ò rí kankan tí onímìnì ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà la ní aṣíwájú tí àsọpá like àdẹ̀tún lọ sí irú position yẹn náà. Táwọn náà bá débẹ̀, a máa wò nǹkan tó dá sílẹ̀, ó wà òkè tó di pé fún máa ti fẹ̀ gan di international ní káàkiri àgbáyé. So irú nǹkan yẹn kò wá possible ká kó gbogbo orí yẹn ká la fẹ́ kó sínú nǹkan kan tá a fẹ́ gé nǹkan jáde ńbẹ̀. Ṣé ń gbọ́ mi yé? So ìyẹn ló jẹ́ kó wọ́n pé ó yá, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí. So tá a bá ṣe from there, bóyá a máa pick, a máa pick, a máa pick. So ní ẹnu àti jẹ àdéhùn wọ́n sì máa ṣe nǹkan tó ń pè ní reform. So ó lè jẹ́ pé wọ́n ṣe reform yẹn kan díẹ̀ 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 díẹ̀, so a lè tún wà òkè. But mo mọ̀ pé gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn, onílàkàyè, ọlọ́pọlọ ni wọ́n. Wọn ò lè ṣe nǹkan yẹn débi pé àfẹ́ káwọn mélòó wọn lọ ṣé igi kan dágbó ṣe. Ó bá ní sọ̀rọ̀ nípa super mega superstar yìí, iṣẹ́ tí mò ń gbà, àwọn náà lè gbà mọ́ tiwọn. Iṣẹ́ tí wọn náà fẹ́ gbà mí lè gbà mọ́ tèmi. So bó ṣe wà nìyẹn. So tẹ́nìkan ò lè jẹ́ àwádé. So wọ́n dálẹ̀ nítorí nǹkan tó dáa ni. So ká má dispute ẹ̀ pé nǹkan tí ò dáa, ṣùgbọ́n àwọn náà tẹ́ ń bọ̀ sí position yẹn, a lè rí nǹkan tí wọ́n ṣe ń bẹ̀. Ṣẹ̀rí Yorùbá wọn ní ìrínisí ìsọnilọ́jọ̀. Wàláì wàláì, kò sí olórin kankan, gbogbo àwọn tí mo láǹfààní àti go stage wọn, wàláì, torí mi ò kí ń rí rò. Torí ṣe rí ìgbà míì à ń jẹ́ káwọn báyẹn kan try kan jọ ẹ kó mò ń tẹnu wọn kan kó ogun àti ọmọ ẹ kọ́ má mọ ẹnìkan pé ọmọ mi lélẹ̀, ọmọ mi lélẹ̀. No, because ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó máa sọ pé ọmọ mi ni ẹ mo like ẹni mo mọ àsìmẹ́ntọ̀ mi, ṣé àwọn kó tí mọ́ ẹni àsìmẹ́ntọ̀ ẹ̀, ó wà lọ sórí stage ẹ̀, kò nǹkan tó target kò bá ń bẹ̀, ó lọ sí ilé ẹ̀, nǹkan tó rí kò fẹ́ rí kò rí, ṣéjà ò ti bẹ̀rẹ̀. Nǹkan tó ń pa ọ̀pọ̀lọpọ̀ bọ́ tí èmi mi kì í ríro nǹkan tí n bá ti lọ ọmọ lọ sí orí stage Alhaji Saheed Òṣùpá ní ọjọ́ kan, wọ́n wá ṣeré ní eré Àyànàpájà. Ìgbà tí mo gun stage wọn, fún àwọn mánéjà wọn, wọ́n mọ̀ mí mọ̀ iṣẹ́ ẹ̀ tó ẹ̀yàn jọ ń ṣe nínú àwọn, because artist wọn pé time tó ń bọ̀, ó ti ní focus. So kẹ́nìkan máa báyà ń dọ̀bálẹ̀ fún ẹ bóyá ṣe àwọn àgbẹ̀ à kìíní, so má rí gẹ́gẹ́ bí ìbínú torí iṣẹ́ tí wọ́n náà gbé dání ni. So bẹ́ẹ̀ láyé ṣe dé, mo kí wọn akíra àwọn bọ́ sí ẹ̀bẹ̀ kan, mo mẹ̀tẹ́ champion mi. So ibi tí àwa wà, àwọn security wọn gbà ó yá, everybody come clear kan náà, ìṣẹ̀lẹ̀ mi tí mo wà yìí kò bad now. So nítorí wọn fẹ́ lé mi bọ́lẹ̀ mà, mo lè àdírẹ́sì ara mi létà, máa pe manager wọn pé à hello, àkóbá bàbá ẹ̀ nìkan tí ìṣẹ̀lẹ̀ mẹ́rin pé ọdẹ dùn mí à tó ẹni àwọn àti má bínú pé àṣemọ̀ pé bí ṣó yẹn ṣe rí ṣé mo lẹ́sẹ̀kẹsẹ̀ ní èdè lọ ní nínú mi tó bá dé lórí mi tó bá pé tí mo ti ẹ mọ̀ mo gbọ́ owó tí mo bá bọ̀ tẹ́lẹ̀, Òṣùpá agbésórí ni o, bọ̀ létà àpàdà gbé sínú torí tàbí lè gbé wọn sórí ni pé àwọn kan fẹ́ máa lò gẹ́gẹ́ bí gẹ́sì wa gbà ọmọ lágbájá ni jẹgbẹ́ mi ní táìmù yẹn. So ìyẹn rà, so nǹkan yẹn ní ìrírí mo kàn fún gbà. So anywhere tá a bá ti wá lọ́pọ̀lọpọ̀ wọn, a máa ṣe dáadáa sí wọn, àwọn náà dẹ̀ ṣe dáadáa bẹ́ẹ̀ tó bá ti mọ̀ wá. Alhaji Taye Currency àti lọ sí ṣòwò wọn rí wọn lọ ká jókòó ká ya fọ́tò wọn náà, jókòó lẹ́sẹ̀, jókòó lẹ́sẹ̀, ya fọ́tò, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So àǹfààní yẹn Ó máa ń wà, mi ò rí lè rí ẹnì kankan tá a ṣe lẹ́yìn báyẹn dà sóhùn, mi ò rí, wàláì mi ò rí rí, kò dẹ̀ tí ì ṣẹlẹ̀. Tó bá níbi tó ṣẹlẹ̀ sí, kẹ́nìyẹn má rí rẹ̀ gẹ́gẹ́ bíi pé kó má rí lórí ìyẹn gẹ́gẹ́ bí èèyàn burúkú, kó ló dẹ̀ má rí rẹ̀ gẹ́gẹ́ bí aláròpin yà, torí tó bá lọ síbì kan, wàá fẹ́ rẹ̀ pé Ọlọ́run yóò ló máa dé ìbà o ti débẹ̀ tó fi lè kó stage yẹn tí ẹ díẹ̀ ni. Tí bá ti lọ sórí stage wọn, mo lọ ń kọ́ṣẹ́ ni, màmá lọ kọ́ báwo lọ ṣe ń gbàgbé kalẹ̀ yẹn, báwo ni àwọn ẹni tó fẹ́ náwó fún wọn, báwo lọ ti ń ṣe. Mo lọ ibìkan níjọ́ kan, ṣó Aláàjì Sule Alao Malaika, Sule Alao Malaika, ṣe mọ̀ pé wọ́n yìí bẹ̀rẹ̀ starting, wọ́n fẹ́ ṣeré bíi 10 minutes. So àwọn tó jẹ́ àwọn manager wọn yẹn, wọ́n wá fẹ́ náwó, ẹgbẹ́ lómi wà target pé wọ́n lè gun stage kóun sáré náwó yẹ kóun lè sáré rán kámẹ́rà ẹni. Èmi ò pé gbogbo nǹkan lèmi ń ṣọ́ mọ́ sáfẹ́ ibi tí mo wà. So màláìka náà ti rẹ́ nìyẹn. So manager wa nínú náà kó má ti to stage, orí ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́, ń kọrin ni wọ́n bá wọn ṣe àwọn acapella yẹn. So gbà tó máa tó stage, alájà làwọn wá ní pé ẹni yẹn ń kọ́ ìkọ́ tí mò ń sọ yìí, wọn ò lọ ara tí mò ń sọ pé tó bá lọ sí show, wọ́n lè gbà pé ó fẹ́ gba mic, gbogbo ẹ̀kọ́ ní kíní náà, àwọn kan wà tó máa lọ kọ́, tó máa ní orientation pẹ̀lú ẹ̀. So ẹni yẹn wá, alájà wa pé manager pé ẹni yẹn ń kọ́ náà pé láti kọ́ wá ṣe nǹkan tó fọ́ náà fẹ́ ṣe fàájì. So bí manager yẹn ṣe wá ń wá ẹni yẹn káàkiri, wọ́n ń wò báyìí pé ẹni tó ti lọ bẹ́ẹ̀ ni ẹ ṣe ó dẹ̀ fún ẹ̀bá ránṣẹ́ ní kàn bọ́ síta ni nǹkan tó náà ti ṣe show yẹn lọ́dún yẹn. Mo wá kọ́ bẹ́ẹ̀ pé ẹ̀ so ní time yẹn èmi ò lè ṣe irú ẹ̀. Ṣé mi tó bá ti dé stage, nǹkan tó bá kọ́ kó dàbí tó máa gba mic, wọn máa ná mi lówó, máa gbowó lọ, but àwọn ti yó, wọ́n ti dé time yẹn ni manager wọn fi wò pé no, ẹ tó gbé bundle lọ́wọ́ yìí kò tí ì sáyè. Ṣẹ́gẹ́tì nǹkan tí mò ń sọ ni pé àwọn ọgbọ́n tá a máa kọ́ lórí stage àwọn tó jẹ́ superstar wa nìyẹn. Nígbà tó bá ti ní pàdé tí wọn náà bá ti nínú burúkú sí wọn. Mi lè gbàgbé ijọ́ tí Alhaji Àkàndé Abbas Obesere, ọjọ́ yẹn, ọ̀rẹ́ mi kan ló invite mi sí show wọn gbà Obesere dẹ̀ máa play ní ibì kan náà. Náà ṣó tẹ kó sọ fún mi pé Obesere gan wọn ní akọ ọgbọ́n àwọn kan fẹ́ ṣó tẹ́lẹ̀, ah, owó àwọn dẹ̀ ti ah, òun mọ wá ẹ̀bá dẹ̀ play bẹ́ẹ̀ o, ìkọ̀ǹkan, ah, kò sí wàhálà, ẹjẹ́ máa lọ àwọn agbẹnu tèmi ò ní ṣò ní ọjọ́ yẹn. Wàláì wàláì, mo fọlọ́run búra bí a ṣe ń dé ṣùgbọ́n ẹ jìnnà o, wọ́n tó máa débẹ̀ nígbà ọgbẹ́ni sọ fún mi pé Aláàjì ló fẹ́ play bí wọ́n ní Aláàjì, ṣé mo mọ̀ wọn? Ah, ṣe kò ṣe fújì náà ń kọ ni? Ìkọ́ tí mo sọ fún ẹ kò ṣe fújì ni wọ́n ń kọ ni. Ẹ wo àpọ́nlé yẹn lójú yẹn. Sóbi tí Aláàjì wá gun stage, mo gun stage pẹ̀lú wọn, àwọn bá sà yẹn, wọ́n ní ká bọ́lẹ̀, mo bọ́lẹ̀. Ibi tí mo jókòó sí, wọ́n ń kí àwọn fans wọn tó wà ní tí mo jókòó pẹ̀lú yẹn. Ṣe mọ̀ pé tó ti dákọ̀ Jábílì, ah, Jábílì Fatai, ah, ẹ̀mọ̀ tó ń dárúkọ mi ìkíní ìkejì, máa ṣé mo mi sì gidi ni. Mo ṣe gbéra ní ẹ̀ bá lọ fún wọn lórí stage wá ń bí mo mọ ohun tó fẹ́, wọ́n gbé mic fún mi. Ẹ ṣe ti rí àwọn nǹkan tó wà, àǹfààní tó wà níbi àwọn nǹkan yẹn, torí pé mi ò nínú burúkú síbẹ̀, mi ò dẹ̀ mọ̀ pé ẹni tó wá mú mi lọ́dọ̀, ah, so ṣé bẹ́ẹ̀ ni wọn náà ti lẹ́nu tó kí ní kọ̀ọ̀kan mo ṣó yẹn, mo fi gbà ṣó. So bẹ́ẹ̀ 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 tó máa ṣàpọ́nlé wa. So àárín mi ní kọ́ńtà lórí iṣu. Ní ṣókí, mi ní wí àwítúnra sán. Ìkọ̀kan tí mò ń rí ni pé sẹ́ẹ̀ kí wọ́n má sideline àwa tajẹ́ stars wọn, tajẹ́ ọmọlẹ́yìn wọn, wọ́n kó wa papọ̀, wọ́n bá wa ṣe yẹn nínú ẹgbẹ́ wọn tó ṣẹ̀dá sílẹ̀ yẹn. Tẹ́ni tó ń gbọ́ pattern èèyàn, ẹ̀bùn ní pattern, o lè kọ́ Wàsíù, o lè kọ́ ẹni gbẹ̀ tó bá mọ̀, ẹ̀bùn ní. So tó bá ti rí wa, wọ́n máa fàpọ́nlé yẹn, wọ́n máa fi pọ́n wa lé, wọ́n dẹ̀ bá wa fi kún. Kò sí àdúgbò tí wọ́n lọ ṣeré tí ò sẹ́gbẹ́, tí ò sọ ní fújì. Kí ni yẹn máa ṣẹlẹ̀ ńgbà yẹn sẹ́wọ̀n ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn ga. Kò sí àdúgbò tó ń lọ ṣeré tí ò sọ ní fújì. Lagos State ní o, gbogbo ní láti tó ń gbé Yorùbá àti tó ń ṣe Yorùbá, tó bá débẹ̀, wọ́n náà béèrè pé ṣé òṣù ọmọ olówó ládùúgbò yìí, ṣé mọ̀ tó bá fìyẹn kún ògo fújì, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So àwọn tí tó dẹ̀ ń bọ̀ lẹ́yìn wa náà, torí ní ayé tá wà yìí, Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nígbàgbọ́ pé kò sẹ́ni tó lè kọ fújì tó máa tètè ṣẹ̀ṣẹ̀ kóun fẹ́ gbégbá orin lẹ́nu o, òun fẹ́ kọ fújì mọ́. Àkówá o, fújì ò lè kú o, torí pé fújì obìnrin ni, ọkùnrin ni, kò sẹ́ni tí ó lè bá gbé. Ó ń bá hip hop gbé, ó ń bá Islamic gbé, ó ń bá gospel gbé. So ìwọ tó bá ń bọ̀ ní rẹ kó tó léèyàn ní bàbá délùú ta lẹ́yìn ara èèyàn là ní ara ẹni là ní kókó ní ara ẹ̀. Tó bá ti ní ara ẹ̀, kò síbi tó ní gbé orin ẹ̀ gbà, kò síbi tó ní lè wọ̀ pẹ̀lú àṣeyọrí ẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. 09030221226.